Kẹ̀tẹ́ tí kẹ́pọ̀ Yorùbá ṣókí ṣókí lọ́sàn ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Kí ló tó ṣe wá lè sọ fún mi ní oṣù kejì pé okay o, ò ní ṣe àbí nǹkan bẹ́ẹ̀.
Ṣó nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sáré bèrè lọ́wọ́ ẹ ni pé ṣó rò bóyá torí mo ti máa ń ronú kíní gan-an, àwọn èèyàn tí wọ́n kì í sọ fún èèyàn pé wọ́n like wọ́n lè update èèyàn.
Mm.
Ṣé o rò bóyá ìtìjú ni, like shame or like láti sọ pé mi lè sọ because mo rather kò má.
Ó lè ó lè jẹ́
Yeah, carry on.
Wọ́n tẹ̀sẹ̀ ó lè jẹ́ ìtìjú, ṣùgbọ́n àwa méjèèjì la jọ agree pé okay, ìgbà báyìí báyìí ni wàá sanwó padà. So kò ní like and ìgbà tó bá literally tó bá wo message, ìgbà tó bá sọ fún mi ní oṣù kìíní, all I oh, I said okay, like ọjà mi ní pé mo ní pé ah, blah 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 blah, ó sọ báyìí, ó ti ń ó ti ń change ohun náà.
Ọkàn mi ti lè wà ńbẹ̀ now.
Mi ò sọ bẹ́ẹ̀, mo kàn ní pé okay. So kò wá lè má tún wá sọ ní oṣù kejì àti even before the end of the month, ìwọ gan ti mọ bí nǹkan ṣe rí.
Ṣe máa rí fún ẹ, so lè fún mi ní heads up.
So ó yẹ
Mm.
kó sọ nǹkan. So ọjọ́ tí mo actually ọjọ́ ẹ̀hẹ́n mo even actually kò dáhùn message mi gan, mo ní láti pè.
Wow.
Ó ṣáà dáhùn call mi, ó ìgbà yẹn ló sọ fún mi pé ah, òun ò ní ṣẹ́ blah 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 something something something. Pé bóyá ní kò wọ́n á ṣàjẹ́ kí n mọ̀. Láti ìgbà yẹn kò message mi kankan pé update rẹ o, this and that.
What?
And nǹkan tí mo tó máa ń bí mi nínú jù ni
Títí di what? Wait, títí di èní yìí, àbí?
títí ní nǹkan tó máa ń bí mi nínú jù ni pé actually that's for me the worst thing I think in ní gbogbo nǹkan in like relation, communication for me just like pé tí o like
What? Communication. No, same, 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 same.
oh, like even if it's just a little, ah, mi ò gbàgbé owó ẹ o.
Mi nínú ẹlẹ́gbàá.
Eh?
Literally. Say mi nínú ẹlẹ́gbàá.
Mi ò gbàgbé owó ẹ o.
So what does it take?
As in, mi ò gbàgbé owó ẹ o. Bí nǹkan ṣì rí bó ṣe rí o. Like that's just a simple this thing. Nǹkan ṣì like that's all it takes.
It's just a sign of respect, right? Like I feel like you I don't know.
So èmi dẹ̀ rèé, mi ò ọ̀rẹ́ mi tó sọ fún mi nípa ẹ̀, like a súnmọ́ gan. So mi ò sọ nǹkan kan sọ̀rẹ́ mi, mi ò sọ nǹkan. But ọjọ́ kan wà tí èmi àtọ̀rẹ́ mi ṣáà ń sọ̀rọ̀ tí a ṣáà ń sọ̀rọ̀, then ó sọ fún mi pé ah, òun rí ẹni yẹn blah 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 blah. Mo ṣáà ní pé ah, mi ò fẹ́ mú ọ̀rọ̀ yìí jáde o, mi ò dẹ̀ mọ̀ tó bá rántí pé ó bi mí pé kí n yá ẹni yìí lówó, ṣùgbọ́n ẹni yìí ò tí sanwó fún mi. Òun gan ní pé ah, òun gan tí ń rò náà pé ó ṣì ń sọ pé ó ṣì ń rò pé ah, ṣé girl yìí ti san owó ọ̀rẹ́ mi?
Mm.
Pé òun wá bí pé ṣó ti san owó mi, ó ní pé òun ò tíì san.
Kí ló sọ fún?
Ó ní pé òun ò tíì san.
Okay.
But òun ò dẹ̀ wá fẹ́ like kò fẹ́ bi mí nípa ẹ̀ nítorí pé kò mọ bí mo ṣe bá react ọ̀rọ̀ mi. Okay, mi ò sọ nǹkan. Then bóyá a ṣáà ti fọ̀rọ̀ yẹn lẹ̀ síbẹ̀. Ọjọ́ kan wà tá a wá ṣáà à ń joke nípa nǹkan, wọ́n ní pé ṣé mo lè yá tóun bá recommend. Actually, wait, oh no no no, before ọjọ́ tí a sọ̀rọ̀ ń pa before ọjọ́ tí a sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ owó yẹn, ó ti bí pa tí a kàn sọ̀rọ̀ nípa sọ nípa pé tí bá tí ọ̀rẹ́ ẹ̀ bá ní guarantor, wọ́n dẹ̀ fẹ́ kí n bá wọn ṣe guarantor, mo lè ṣe.
Oh my God, the stress. Owó yẹn.
Mo ní pé ọ̀rẹ́, I cannot. Yeah, I cannot. Ọjọ́ tí a wá sọ̀rọ̀ yẹn, mo ní pé èyí tí mo ṣe ní pé I cannot yẹn because ọ̀rẹ́ ọ̀rẹ́, no, no, ọ̀rẹ́, no, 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 no,
Too much stress.
too much stress, too much stress. Ọ̀rẹ́ mi gan ó ṣe mí bẹ́ẹ̀. Lọ́kọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ah, no, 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 too much stress, it's too much stress. So ah, no, I'm behaving myself. I'm staying in my corner. I'm like, don't go and pour salt in my garri.
But yeah.
But yeah, I mean, do not come pour sand in my garri because please, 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 please.
Eh, sand, salt, gbogbo ẹ̀, èèyàn lè jẹ gàrí náà.
I mean, none of them is none is good, to be honest. Bóyá yóò ṣì better díẹ̀ ṣáájú yẹ̀pẹ̀ lọ.
Mm. Mm.
I don't know why. But yeah, ah, yeah, memories, memories.
Wow, that's wow. Oh my God. That's nah, owó wà very intense láti like, oh God.
Very, and like, yeah, I don't know.
Mm, mm, mm.
I think for me, communication yẹn ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì.
Ó ṣe èmi gan, like tó bá literally all you have to is one message.
I don't like
Mo ní pé màá san kíní o, mi like nǹkan tó máa ń bí mi nínú nìyẹn.
literally just like one.
Ah, God.
Mm,
Yeah.
yeah.
Because I mean, it's not like life happens.
Oh.
A lè wá understanding. Like, ó béèrè owó lọ́wọ́ mi torí pé mo mọ̀ pé mo máa understand circumstances.
Mhm.
So kí ló wá ṣẹlẹ̀ tí o lè sọ fún mi pé ah, torí pé kíní ìṣẹ̀lẹ̀ o, owó yẹn ò sí lápò mi nísìnyí o.
Mm, yeah. Yeah.
But yeah, anyways, to move on sí ìbéèrè mi.
Anyways, okay. Okay.
Next, next.
Uh-huh.
Tí ìwọ àti àwọn ọ̀rẹ́ bá jáde, ta ló máa ń sanwó?
Mm. Eee. Ta ló máa sanwó? Okay. Now,
Or báwo lẹ ṣe máa sanwó náà? Yeah.
báwo la ṣe máa sọ? To be honest, mo ní àwọn, I have different like friendship, like dynamic and settings.
Setting. Mm-hmm.
Um, bí mo ṣe rí, bí mo ṣe jẹ́, mo like láti treat àwọn ọ̀rẹ́ mi. So tí n bá ní pé okay o, ah, mo ń gbé yín jáde or something, mo máa sanwó.
Mm-hmm.
Like, ah, okay o, jẹ́ á jọ lọ síbi kan, blah, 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 máa sanwó. Ìdí tí mo fi máa sanwó ni pé kí n tó sọ fún yín pé ẹ jẹ́ á jáde, mi ò mọ̀ tẹ́ bá lówó àbí ẹ lówó, mi ò dẹ̀ fẹ́ fi extra financial burden on you.
Mm.
So tí n bá ní pé ah, jẹ́ á jáde o, máa sanwó. But ọ̀rẹ́ mi kan wà tó jẹ́ pé like throughout uni, post uni, a máa ń jáde gidi gan. Like I think both of us foodies ni wá. So a máa ń jáde gan. But a kò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni pé a sọ̀rọ̀ nípa or anything, but ó lè jẹ́ pé okay o, ẹnìkan sanwó lénìí, ẹnìkan sanwó lọ́la, ẹnìkan sanwó, like it was never a thing we had discussion about, but it was just a thing of bóyá òun sanwó ní, yeah, like the first two times, ah, okay, then èmi náà sanwó, like so it just became a thing that this one a máa san àbí tí ẹ bá san máa san or ká dá sí méjì, a lè máa kọ̀ ṣe, but like usually maybe bóyá ẹ̀ẹ̀kan máa san yẹn, like we just yeah, ó wà easy.
Mm-hmm. It just became a thing. Mm-hmm. Mm-hmm. Mm.
But some of my friends as well, tá bá jọ jáde, bóyá a kàn máa ṣe like a one, like máa ní pé okay, kó dá sí mẹ́ta àbí méjì or something, kó pọ̀ pín bẹ́ẹ̀ yẹn.
Mm-hmm.
But usually tó bá jẹ́ pé èmi ni mo ní pé okay o, jẹ́ á jáde kind of thing, mo máa ń fẹ́ treat àwọn ọ̀rẹ́ mi like that.
Oh, it's nice.
Ìwọ ńkọ́?
I don't know, bó ṣe sọ tèmi, mi kì í sábà jáde jẹun tó bá mọ̀. I don't know why, but mi kì í actually sábà jáde jẹun. Àmọ́ tí bá jáde jẹun, it depends as well. Àwọn ọ̀rẹ́ kan wà pé tí bá jáde, tí bá lọ jẹun, a máa ń split ẹ̀ ni. And bóyá torí pé gbogbo wa, like, not gbogbo wa, but most of us in that friendship group, students ni wá, àbí, I don't know, like, so everyone is very, gbogbo wa our conscious nípa like different people have different budgets.
Mm,
A dẹ̀ ní fẹ́ dá like gbogbo níná lórí ẹnìkan. Ọ̀rẹ́ mi kan wà, like tá bá jáde, mo máa like tí actually a few of ọ̀rẹ́ mi wà pé tí tá bá jáde, mo máa need láti bá wọn jà kí n tó lè sanwó yẹn fún, like kí n tó lè sanwó oúnjẹ tèmi, like serious ìjà ni.
yeah. Mm, mm.
So God, yeah. So mo máa ń try láti find ọ̀nà míì tí mo lè máa fi like bóyá ra nǹkan fún wọn gift or like ṣe nǹkan míì fún wọn torí mo ti mọ̀ pé wọ́n máa bá mi jà tá bá lọ jẹun níta. So I think ó depend lórí ẹni tí mo bá bá jáde. And torí pé as you know, student life lèmi ń live, so it tí n bá sọ pé jẹ́ ká jáde, which me, I don't know why actually, it's so weird. Kí ló tí mi fi, anyways, tí n bá sọ pé jẹ́ ká jáde on the rare occasion, it would also be, ó máa jẹ́ ibi tí mo mọ̀ pé mo lè sanwó at least èèyàn méjì, right?
Mm. Yeah, yeah.
Just so I won't go to like, so mi ní lọ sí restaurant tó bá wà expensive, knowing pé mo máa máa ronú budgeting mi or all of those things.
Èmi náà, yeah.
So yeah, I would say it depends lórí friendship group, or ẹni tí mo bá bá jáde as well. But yeah.
Nígbà tó ń sọ̀rọ̀ nípa like bóyá
Uh, luckily ṣá, ìyẹn ò kí ń cause ìyẹn ò kí ń cause drama. Eh? Kí ló fẹ́ sọ? Kí ló sọ?
Yeah, yeah, kò kí n just no, no, mo fẹ́ sọ nǹkan mi but fi parí nǹkan tó ń sọ. Kò kí n cause drama.
No, mo kàn ní luckily ìyẹn ò kí ń cause kò kí ń cause wàhálà. Like I feel like torí pé a ti ní understanding.
Mm. Standing now, yeah.
Yeah, but with some people I feel like ó ń fún mo ní ó ní mo need àsìkò láti like get used to it.
Okay.
Torí mi ì fẹ́ kán like mi ì fẹ́ kán feel like wọ́n need láti sanwó fún mi.
Mm.
Right? Even though mo mọ̀ pé obviously wọ́n feel that way, wọ́n ṣe é torí pé wọ́n fẹ́ ṣe é ni. But at the same time, like, it's a bit, yeah. Anyways, so it's nice. It's, I mean, ó wà very nice kí àwọn ọ̀rẹ́ máa jà láti like sanwó fún yàn. But at the same time, it's just like mi ì fẹ́ kẹ́ máa sanwó, so èmi náà máa need láti jà díẹ̀ on some other days or just find like find other ways where you can no
Jà díẹ̀. Just like, okay, you're fine. Okay.
bí pé like bóyá o ti lọ sí toilet kí n sáré ní pé ah jẹ́ n sáré sanwó yẹn, like just at least once in a while, even if it's like not all the time. Jà díẹ̀. Let me pay. No, it's fine.
Okay, okay.
Oh my God. Oh my God.
I accept defeat.
Oh my God, story kan, very short story. God, nígbà tí mo ń ṣiṣẹ́ ní BMW, mo bá ọkùnrin kan pàdé, wọ́n sọ fún mi, ó rant ṣá nípa date torí ó ti ẹni tó ń fẹ́ fún ọdún first 15.
Mm.
Ah, wow. Anyways, fún 15 years, wọ́n split up, right?
Imagine.
So sad. So wọ́n ní pé ó ti pẹ́ tóun ti wà ní dating scene o. So ó ń lo àwọn app yẹn, wọ́n á meet obìnrin kan lórí ẹ̀. So wọ́n lọ fún date ìkíní. And ìgbà tó lọ fún date ìkíní, òun girl yẹn ní pé àwọn fẹ́ sanwó, fẹ́ sanwó.
Mm.
Ó ní "Ah, rárá, ṣe bóun ló ní pé kó jọ lọ sórí date." Like, so òun ọkùnrin yẹn wọ́n á sọ wọ́n á sanwó yẹn.
That's what it is.
So the next date tó ń lọ again, wọ́n jẹun. Girl yẹn ní ah jẹ́ kó sanwó, jẹ́ kó sanwó. Òun ní rárá, it's fine. Like ó fẹ́ like òun fẹ́ cover bill yẹn as ọkùnrin, right?
Mm.
And òun ló dẹ̀ ní pé kó jáde, so ó wá san. So ìgbà ẹlẹ́ẹ̀kẹta tó wá jáde, so ọkùnrin yẹn náà fẹ́ sanwó again. Girl yẹn ní rárá, ó fẹ́ san, ó fẹ́ san. So wá ní okay san, right? Torí kó ó fẹ́ kó kò fẹ́ kó feel pé ó fẹ́ máa sanwó all the time.
Mhm. Yeah.
Bí girl yẹn ṣe wá ní pé òun lówó nìyẹn.
Ẹlẹ́yìn ló ní à kí ṣáà máa jà sí i kó má dàbẹ̀ wípé
Like, but this one day no, but kí ló tó fi mọ̀ ní pé ó fẹ́ sanwó tó bá lówó lápò? Tó bá jẹ́ pé káàdì ọkùnrin yẹn ti wá, I don't know, ó ti gbàgbé káàdì ẹ̀ sílé or something.
to be honest. Àbí ó decline something, oh, lè ràn lọ́wọ́. Mm, mm-hmm. Yes. I was like, nah.
Ah, stress.
Oh wow, stress gba, stress gba.
God. Oh yeah, that just I was just thinking about the gen someone.
Yeah. Mi ò lè jáde pẹ̀lú èèyàn kí n má ní owó lápò láti san fún. Even tó bá jẹ́ pé oúnjẹ tèmi nìkan ni mo lè sanwó fún, màá make sure pé mo lówó yẹn lápò.
Yeah, right. Just in case anything can happen.
Eh? Anything can happen nígbà. Hmm. Mi ò tẹ̀ kí n ṣe irú, ah, no, no, mi ò kí n ṣe irú mistake yẹn. It's either I don't go or I go, I can at least pay for myself.
Fair.
But yeah. Okay. Jẹ́ ká scenario mi tún wà similar to date. So tí ìwọ àti ọ̀rẹ́ ẹ bá jáde, bóyá, níbo ni ká mú sí, jẹ́ ká, let me see where, I don't know, ẹ lọ sí restaurants, but ebi ò pa ẹ́, so drink lásán ni ìwọ rà.
Mm-hmm. Mm.
And gbogbo èèyàn ra oúnjẹ, wọ́n dẹ̀ ra drink náà. Báwo lẹ ṣe máa pín owó? Ṣé wàá kàn san owó drink ẹ àbí wàá pín gbogbo ẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ? Mhm.
I think it might depend on a lot of circumstances, a lot of situations. I think it depends on the friendship group, but also mo feel pé ó depend on ìdí gangan tí mi fi ra drink.
Mm.
Ṣé mi ra drink torí pé oúnjẹ ò wù mí jẹ, àbí torí pé mò ń budget, mo dẹ̀ ti overspend budget mi fún oṣù yẹn and kò sówó tó pọ̀ lọ́wọ́ mi, so mo ti ní pé màá jẹun lé mi o, màá wá mú drink ní setting.
Mm. Àjọ lèmi nígbà. Okay. Mm.
Like, ó depend. Like, tí mi ò bá ní owó yẹn lọ́wọ́, like tí mi ní extra láti sanwó, màá ti wà transparent pé mò ń bọ̀ wá mu drink ni. Like, màá ti sọ fún yín tẹ́lẹ̀ pé mò ń bọ̀ wá mu drink o, mi ò lówó oúnjẹ o. So that tó bá ti di ìgbà tá fẹ́ wá split bill, a máa ní wàhálà. But if kò ń ṣe situation yẹn, me actually mi ní mind láti split it. Like, it's not the end of the world. Torí gbogbo like, most of the ọ̀rẹ́ tí mo ní, mo mọ̀ pé àwọn náà lè ṣe irú ẹ̀. Like, so for me, it's not that serious.
Mm.
It just depends on ibi tí mo bá bára mi ní ìgbà náà.
Okay, fair enough. Okay.
Ìwọ ńkọ́?
Yeah. Ṣo máa ń wo Friends kí n tó mi ò mọ̀ tó bá máa ń wo Friends, but ṣo mọ episode tí like Rachel, Joey and Phoebe wọn lówó.
Yeah, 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 yeah.
And then they were like, "Oh, is it every time?
Mm-hmm.
Must we go here and there? Why can't we just go somewhere cheaper or something?" But yeah, Nígbà yẹn wọn ò lówó, so nǹkan tí wọ́n order, like the cheapest thing on the menu ni.
Mm-hmm.
Then ìgbà tí bill wá dé, wọ́n wá ní pé kán jọ pín. Wọ́n ní pé, "Eh? Do you know, I only bought this tiny thing. I'm not," yeah, so that was a bit of, it was a bit of an awkward moment on the table.
No, but it is awkward téèyàn bá ń ṣe calculations like, no man, I only bought this one thing for two pounds.
Like, like òun ṣe calculations iye tó ń ná. Wọ́n wá ní pé, "Ah, okay, everybody splitting the bill." Like, hmm? Oh yeah, owó nínú account mi ò tó yẹn. But yeah, bó ṣe sọ,
No, but to be fair, tó bá ná £4 tí bill yẹn wá jẹ́ bí like £25 per person.
mm,
Tó bá jẹ́ pé o budget owó yẹn, like that can be a lot.
mm,
But tó bá jẹ́ pé o mind, like,
yeah, mm, for real.
but yeah, anyways.
Bí wọ́n ṣe like same as well, ó depend lórí àwọn ọ̀rẹ́ tí n bá wà pẹ̀lú. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n máa ń sábà jáde pẹ̀lú, tó jẹ́ pé nǹkan tí mo mọ̀ pé àwọn náà máa ṣe fún mi ni kò ní, yeah, I wouldn't like, mi ò ní mind láti jọ pín.
Mm,
But tí n bá kọ̀ jọ ń meet àwọn èèyàn náà and I don't know, like I don't know. It just, yeah, it really depends on the relationship that you're in.
mm.
But yeah, wow.
Èmi mo feel pé àwọn míì, to be fair, mi ti wà ní situation pé èèyàn kan lára wa drink nìkan ló mu. A dẹ̀ sọ fún wa ní má like sanwó drink ẹnìkan torí pé kò ní make sense kó san owó oúnjẹ gbogbo wa.
Mm, mm.
So àwọn míì lè sọ yẹn ní upfront. Àwọn míì dẹ̀ wọ́n lè má sọ.
Yeah, 100%, 100%, yeah. I think like tí n bá bá àwọn ọ̀rẹ́ mi jáde ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀, àwọn máa ń mu ọtí. So tó bá ra ọtí mọ́ oúnjẹ, tó bá jẹ́ pé ó yẹ ká jọ pín ni, wọ́n máa yọ owó ọtí yẹn ká tó pín owó oúnjẹ so that mi ò ní san lára ẹ̀.
Mm. Oh, smart, smart. Mm-hmm. Mm-hmm.
So, well, yeah, depends.
Oh, I like that. That's very thoughtful.
Ah, what is a, like you say, it's a dicey topic because it can be awkward sometimes.
It is. It is. Omo, it is. But you know what?
Um,
I okay, mo máa ń wonder kí ló tó fi wà awkward. Like, I guess there's a lot of like shame and there's a lot of like prestige attached. Like, kéèyàn máa lówó àbí tàbí kéèyàn lówó. Like, èèyàn kan béèrè lọ́wọ́ mi níjọ́ kan bóyá like báwo mo ṣe feel tí àwọn ọ̀rẹ́ mi bá ń ṣe like bá ra nǹkan fún mi or tọ́rẹ́ mi bá fún mi lówó. Like, I feel like initially years ago, like the shame wà attached sí torí growing up and like going to boarding school, mo rí bí èèyàn ṣe máa treat àwọn èèyàn tó bá lówó versus àwọn èèyàn tí ò lówó, and bí society ṣe rí náà nìyẹn, téèyàn bá lówó bí àwọn èèyàn ṣe máa bá sọ̀rọ̀ wà ó máa yàtọ̀ sí bí èèyàn ṣe máa bá èèyàn tí ò lówó sọ̀rọ̀.
Mm, mm.
And so èèyàn ò fẹ́ kí ọ̀rọ̀ àrífín dé torí pé èèyàn ti fún ẹ ní owó oúnjẹ ní ọjọ́ yìí ń sìn.
That's it. Oh, Becky, yeah.
Ó wá di ní next week, wọ́n máa sọ̀rọ̀ bákan sí ẹ.
Mm.
Mo ṣe bí mo ṣe mò ń bọ́ ẹ kí ló tó fà.
They throw it in your face. Ah, no, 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 no. Nǹkan tó máa ń bà mí lẹ́rù náà nìyẹn nípa yíyá ẹ̀rọ kọ́ wa máa sọ sí mi, kọ́ máa sọ sójú mi pé ìwọ tí ò lè ra ilé, ṣé mo fún ẹ lówó láti.
Ẹ̀ tó yọ yáwó lọ́wọ́ mi, ó wá lẹ́nu láti máa bá mi ì fẹ́ kéèyàn ju integrity mi sọnù torí pé mo yáwó lọ́wọ́ wọn.
Ah! No. As integrity, to be honest.
So,
No, no, no. Ah, àwọn èèyàn kan, ah, ọ̀nà wọn bàjẹ́ o.
so that's why ojú ó like ó lójú èèyàn tí mo lè like jẹ́ kó, I guess, ṣe nǹkan fún mi.
So, mm, yeah, yeah, 100%.
But I think like I don't know, mo máa ń wish láti máa sọ̀rọ̀ owó sí i ní pé mi like bí ó ṣe jẹ́ nǹkan ta ní like a lot of ìtìjú or shame around. And mo ní mo feel pé torí pé gbogbo shame ta ní yẹn ló ṣe actually jẹ́ kí owó ṣì máa ní irú, I don't know how to phrase it, like torí pé gbogbo shame ta ní ló ṣe jẹ́ kí ó le láti ní transparency nípa owó. Torí ẹ̀ ní owó ṣe jẹ́ nǹkan tó le gan láti sọ̀rọ̀ nípa torí pé a kì í sọ̀rọ̀ nípa ẹ̀ a lot.
Mm, yeah. But also àwọn èèyàn náà, nǹkan tí mo rí nípa nígbà tó ń sọ̀rọ̀ nípa like yíyá èèyàn lówó bẹ́ẹ̀ yẹn, like àwọn kan fẹ́, I don't want to say they like to, wọ́n fẹ́ control àwọn èèyàn pẹ̀lú owó àti sọ̀rọ̀ nípa eléyìí, but wọ́n fẹ́ control èèyàn nípa, even nínú ọ̀rẹ́ ṣíṣe gan, àwọn kan fẹ́ control, or like they just want control over money.
Mm, that's true. That's true. Mm-hmm, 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 mm-hmm.
So, yeah, it's, yeah, kò kí n ṣe. Oh wow, A dúpẹ́ f'Ọlọ́run.
Yeah. Owó ṣá, owó lè fa wàhálà nínú relationship ọkọ àti ìyàwó, nínú ọ̀rẹ́ ṣíṣe, nínú everything.
Mm. You know, that's like, ah, you know what mo ti sọ, so like this. No, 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 no. Ẹ tá máa ka gbogbo ẹ̀ fún mi. No, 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 no. Ah, kò ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe.
Mm, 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 mm. Ah, because irú ẹni náà lè mo mọ̀ pé tó bá ti wà nínú wàhálà, ah, Ó máa le, ó máa le, ó máa le.
Nǹkan tí mo máa ń rò nìyẹn, mi ò mọ̀ tó bá ti like gbọ́ àwọn nǹkan tí àwọn èèyàn máa fẹ́ like nínú ọkọ àti ìyàwó, bóyá ìyàwó fẹ́ yáwó àbí nǹkan, kò lọ bá ọkọ ẹ̀, á kọ́kọ́ lọ bá like àwọn ọ̀rẹ́ àbí nǹkan nítorí pé Yeah, and I'm just, ah, no, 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 yeah.
That's sad. Ó sad, ó sad, ó sad.
So sad, so sad, so sad. So me and girl, but yeah, anyways, jẹ́ ká parí yẹn síbẹ̀ yẹn, but yeah, Or owó àti ọ̀rẹ́ ṣíṣe, ó wà interesting.
Jẹ́ ká parí.
A ní láti wá interesting ní Yorùbá.
Difficult combo ni.
A ti ń sọ kínní láti ìbẹ̀rẹ̀ ọdún yìí àti rí àti ọ̀rọ̀ tuntun interesting tó ṣe é kàyéfì.
Ọ̀rọ̀ tó ṣe mí ní kàyéfì.
Jọjọjọ jọ jọjọ tó ṣe é kàyéfì.
Kí ni interesting? Ó wà interesting. Because like it's because of the way, torí pé bá ṣe máa ń lò ó ní, a kì í lò ó bí actual interesting, like nǹkan tó dùn.
Eh, but kò ní ṣe jẹ́ ọ̀rọ̀ tá a máa lò kọ́ ní interesting, like ọ̀rọ̀ míì máa wà láti
A máa a máa wá equivalent. Okay.
Ọ̀rọ̀ míì wà, don't worry. Yorùbá Aunty Olamide in motion.
A máa wá àbí. Mm, that's good.
Anyway, ẹ ṣé púpọ̀ tí ẹ gbọ́ wa lónìí. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí.
Ẹ ṣé o. Ìpàdé wa bí oyin.
Ìpàdé wa bí oyin láyọ̀.
Láyọ̀.